Ọlọ́run bá kó ṣàánú ẹrú ẹ̀, kó má jẹ́ ká ṣìṣe, kó má jẹ́ ká ṣì, kó má jẹ́ ká ṣì. Ó ti yé báyìí, ẹ jẹ́ ká gbìyànjú gẹ́gẹ́ bí n tá a sọ yẹn. A ó rí wípé example tá ló máa mú wá bí ẹ̀sìn ní ìsìnkú ní ká máa ka tíra kankan ni mọ́. Ẹ bá ti sọ lábájú nísìnyí, àwọn èèyàn máa dìde. Ẹ bá ti káyà parí jù, wọ́n ní àbá yẹn ń disturb. Bọ̀ wá rí gbogbo àti wọn náà ń gun plane, gbogbo àtàjọ travel jẹ ẹ̀ta. Nígbà tí tó débi kíní kùrukùru tí máa wọ̀ ẹ́, tí wọ́n ń ṣe gírígírígírí, ẹni pé gbogbo yín sọ pé Ọlọ́run o, even though ẹni tí bá ń bọ fá, tí ń bọ fá ń kọ̀rọ̀, kò lè dákọ̀ pé ifá ń gbà yẹn, Ọlọ́run ọba ni gbogbo wa ń sọ. Kódà kan tó ní wípé àfá àfá tọ̀ pàtẹ́ dì máa fá, àfá ló jẹ́ àfá náà ó pe Ọlọ́run ni. Ìyẹn àbí ń rotate pé òun nìkan làjí ronú kàn, òun nìkan lọ́ba tí ń ṣe eré, tí ń wí ire, òun nìkan ni, òun nìkan la lè pè, la lè fi ráàánú Ọlọ́run, òun nìkan ni, òun nìkan ni, òun nìkan ni, òun nìkan ni. Tá a bá lè pò òun nìkan, ta ló wá fẹ́ pè? Òun nìkan ni. Mọ́ gbọ́kànlé lọ́dà Áfíríkà àti wa làwọn tó àwọn kọ̀ọ̀kan tó gbọ́kànlé nǹkan kí nǹkan láwọn ibòmíì. Àmẹ́yìn míì náà wẹ́ everything natural. What I'm saying is this: we believe in natural, everything is in nature. Nature, what is nature? You have to worship your creator. You said sky is in nature. You don't see the wind now. This one is nature. When you have a brain, you think about it that Wallahu fi samawati, Allahu alladhi rafa'a as-samawati bighayri hamadin tarawnaha. Ah, Almighty Allah said, Allahu alladhi rafa'a as-samawati wal ardi bighayri hamadin tarawnaha. You don't think of your creator? Khalaqa as-samawati. He's the one that make the samawat, the seven summer, the eh? Thumma istawa wal ardi, and the land you are marching on. Thumma istawa ala al-arsh. Then Quran prove it. We have the evidence that he's the one that bring the air. You now think that everything is nature, everything is nature. Till you have problem. When you get problem, you will know that Allah is one. Allah, He is the one that controls everything. He is the one that do everything. Báwa tá a gbé wa dúpọ́ fún Alhaja Zulkifli, Zulkifli, ẹ rí wípé ìṣe dáwà, a ó ìnáwó sí dáwà yín náà lẹ́yìn tó fi sórí ire sí, a ó fi sórí ire sí, a ó fi dèèyàn sí, a ó fi ga sí. Tẹ́yìn ò bá jáde ńlé yìí, onímọ̀ pé àwọn ẹ̀dá kan ń bẹ. Ẹ máa sọ pé nature, free thinker. What is free thinker? This is not the topic, but my ways of lecture, I have to prosecute around the corner, because what we call Islamic lecture is atawazun. Ìkíra-ẹni nìyẹn, warning. Remember, fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Let's fear Allah. He is the one. Nobody